Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti wo èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwa Show. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ah, ó lẹ́tìkẹ́, ó ti get started. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti ṣe kí ni mo pè ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ tí rí kankan. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ tí rí? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ tí rí? Ó ti get started. Ó ti mú yes, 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 yes. Ó ti wá bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin yẹ́yìn bàbá tẹ̀ wò mí, ẹ káàbọ̀ sórí ìkànnì mi, ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share, ẹ bá mi pín, ẹ bá mi share fún gbogbo àwọn contact yín. Ó dá mi lójú pé tí mo mú wá fún yín, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì gbọ́, wọn ò tí ì rí gbọ́ rí, wọn ò tí ì mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní ìlú yìí. Ní location 9, ìjọba ti sowọ́ papọ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe láti promote ìṣẹ̀ṣe. Ló bá tán bí ò tán. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjọba location 9 tí ṣe ìjọba Nàìjíríà, wọ́n máa rán àwọn èèyàn ní Mẹ́kà. Mẹ́kà tẹ̀ lọ́ máa rán wọn lọ jù. Wọ́n máa rán àwọn èèyàn lọ sí Jerusalem. Wọ́n ruwó sí orí ìṣẹ̀ṣe, wọ́n ruwó sórí mùsùlùmí, sorry, to the extent pé Alhaji Akéwùgbà Gold, Akéwùgbà dúkìá, Akéwùgbà wúrà, wọ́n jáde, wọ́n give lecture. Èmi Lady K gbogbo wá sórí platform mi. Ẹ̀yin tẹ́ bá kí follow mi, ẹ̀yin bí sí o, ẹ subscribe, kẹ́ follow, ẹ tan notification bell yín sílẹ̀ kẹ́ lè máa gbádùn program èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwa. Alhaji Akéwùgbà Gold wá ṣe wá sí, bàbá wa káríwó bẹ́nu, bàbá wa ké tótótó, bàbá fẹ̀ fún wọn ní ẹ má ruwó sórí mùsùlùmí mọ́. Wọ́n ní ìjọba Nàìjíríà, ẹ má ruwó sórí mùsùlùmí mọ́, ẹ má ruwó sórí kírísítẹ́nì mọ́. Òun ló ń dá wàhálà sílẹ̀ ní ìlú Nàìjíríà. Àṣé bẹ́bẹ́ tiẹ̀ ń lọ táwọn èèyàn ò mọ̀. Nísìn, ìjọba ti sowọ́ papọ̀ báyìí pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe o. Bọ́ bá ṣe ń ru owó sórí ìṣẹ̀ṣe, bọ́ bá ṣe ń ruwó sórí mùsùlùmí, bẹ́ẹ̀ lọ́mọ máa ru sórí ìṣẹ̀ṣe. Ṣé tú ò ti gé fọ̀? Ṣé kò ti tán bí? Ṣé kò ti tán bí? Ṣọ́rọ̀ ò ti pèsè jẹ? Bọ́ bá ṣe ń ru owó sórí mùsùlùmí, bẹ́ẹ̀ lọ́mọ máa ru sórí Nàìjíríà, ẹ̀ sórí ìṣẹ̀ṣe. Bí ìjọba Nàìjíríà bá ṣe ń ru owó sí orí ẹ̀sìn Islam, tí wọ́n ń ru owó sórí ẹ̀sìn Kírísítẹ́nì, bẹ́ẹ̀ náà lọ́ máa máa ru sí orí ẹ̀sìn ìṣẹ̀ṣe, lọ́ máa máa ru sí iléèwé ìṣẹ̀ṣe. Ṣe rí gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kírísítẹ́nì, ẹ jẹ́ kọ́mọ yín máa lọ síléèwé yín. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọ yín kó máa lọ sí Islamic school, ó pẹ̀lú nǹkan tí àwọn mùsùlùmí ṣe ń fìyà jẹ yín, ó pẹ̀lú nǹkan táwọn mùsùlùmí tí wọ́n ṣe ń sọ pé tiyín báwo láwùjọ. Ṣe rí níbi tó dé dúró sí, ẹ fight fún right yín. Ẹ jẹ́ kó yé ìjọba wípé ẹ̀yin náà fẹ́ ní ìṣẹ̀ṣe school lọ́pọ̀ yanturu. Ẹ fẹ́ ní ní yunifásitì, ẹ fẹ́ ní ní secondary school, ẹ fẹ́ ní ní primary school, kó jẹ́ ti public ìjọba. Nísìnyí, ẹ wo tí mo fẹ́ gbé wá fún yìí. Ṣebí ìjọba kan ló fọwọ́ sí iléèwé ìṣẹ̀ṣe tí wọ́n dẹ̀ wúwo lé, tí wọ́n dẹ̀ sponsor wọn bóyá ẹ kárígò orí yín wà bẹ́ẹ̀. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ àwò.
Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ipò aṣíwájú lElédùmarè fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́. Ká bára wa sọ̀rọ̀, ká sòdodo, ká sọ ohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo fúnpínlẹ̀ Ọ̀yọ́. Kò ní rẹ̀yìn o, olórí mi, kò ní rẹ̀yìn o. Kò ní rẹ̀yìn o, nígbà tèmi, kò ní rẹ̀yìn o.
Èmi á ṣe ohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá o.
Tó adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Elédùmarè fún àǹfààní tó fún wa láti wà ní ọ̀dọ̀ àwọn bàbá wa lénìí ní ilé ẹ̀kọ́ tí a wà ní ìlú Ìsẹ́yìn.
A sọpẹ́ o.
Ibẹ̀ ni a wà lénìí. A dúpẹ́ pé a débí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú.
A sọpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ tán fi ìṣọ́ àti ààbò wọn tán fi bò wá. Orúkọ tèmi ni Ọláyínká Adéṣínà, tí gbogbo èèyàn mọ̀ sí Ìlànà Yorùbá. Ẹ̀ ń tá a wá ṣe ń bí ó ní wípé bàbá, ẹ̀yin ni Elédùmarè fi ìdarí iléèwé yìí àti àwọn ìgbìmọ̀ yín lé lọ́wọ́, kò ní bàjẹ́.
Àṣẹ.
Gbogbo àwọn tó bá ń jáde ń bí wọn máa bójú rere àti àánú Elédùmarè pàdé.
Àṣẹ.
Tẹ́ bá wo ara mi, ẹ rí i pé ìfẹ́ nìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ nìṣẹ̀ṣe yìí, ìdásílẹ̀ nìkan ni tí ó fi sọrí àánú fún àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké, torí pé àwọn ọmọ yìí ní ọjọ́ ọ̀la wa. Gbogbo ohun tí a bá wù tá a bá dà, wọ́n ní iná kú ferú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀ rọ́pò. Tá a bá kú tán, ọmọ ẹni ní délédé ni. Àwọn ọmọ yìí náà sì ní ọjọ́ ọ̀la wa. Àwọn ló yẹ ká tún ìbẹ̀rẹ̀ wọn, ká mú ìbẹ̀rẹ̀ wọn ní kókó láti ṣe. Ìdí nìyí tí wọ́n fi gbé ètò kan kalẹ̀ wípé àwọn ọmọ tá a bá lè ràn lọ́wọ́, bóyá wọn níwèé, bóyá wọn ní báàgì, bóyá wọn ní aṣọ iléèwé, bóyá wọn ní bàtà, ọ̀nà kọ́nà tí a bá lè gbà tá a lè fi dá sí ìrìn àjò ayé wọn láti fi lè jẹ́ kó yọrí sí rere, òun ni a bá wá sí ọ̀dọ̀ yín. Ètò yẹn pẹ̀lú àṣẹ lọ́dún Elédùmarè, tí a bá dẹ̀ ti lè mọ iye àwọn ọmọ tí wọ́n ń fẹ́ ìrànlọ́wọ́ tó yẹ pé ó kù díẹ̀ káàtó fún àwọn òbí wọn, tí àwọn ọmọ náà dẹ̀ jáfáfá nínú ẹ̀kọ́ wọn, àṣetán Elédùmarè ṣetán láti lè lò wá fún ìtún ayé wọn ṣe lọ́nà ẹ̀kọ́. Ìwé ni wọ́n nídìí ní, báàgì ni wọ́n nídìí ní, bàtà ni wọ́n nídìí ní, aṣọ ni wọ́n nídìí ní. Elédùmarè ó kápá gbogbo ẹ̀, Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe. Ohun tá a bá wà nìyẹn, bàbá.
Ẹ ṣé. Orúkọ mi ni Alàgbà Adéfàbí Odùgòkè. Mo jẹ́ ọ̀kan lára ọ̀gá ilé ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ bí ohun tí ẹ bá wá, ilé iṣẹ́ yín, Ìfẹ́ ní Ìṣẹ̀ṣe, Olódùmarè yóò máa bùkún yín.
Àṣẹ Elédùmarè.
Níwájú lọ lé erin lọ, wájú lọ lé ẹfọ̀n lọ, iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí yán máa rí sí.
Àṣẹ Elédùmarè.
Iwájú iwájú lalákẹ́dọ́ máa ń gbẹ́ sí, iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí yán máa rí sí.
Àṣẹ Elédùmarè.
Lókè lókè lẹ́mú máa ń ru sí, iwájú iwájú náà ni ẹ ó máa lọ.
Àṣẹ.
Ẹ̀fún kì í fún ọjọ́ kọjọ́ má lè yọ, ìdìdì kì í di òrùn pé òrùn má lè ràn. Ọlá yín yóò máa gòkè sí ni o.
Àṣẹ.
Ìgbéga yóò máa dé bá yín ni o.
Àṣẹ.
Níjọ́ tí ìyá ajé bá ní òhòwò ọjà, àwọn ọmọ rẹ̀ máa ń dáṣọ àṣírí bòwó. Tí gbó ti jù ni wọ́n dáríjọ ni wọ́n gbọ̀nwọ́ àràbà. Àwọn ayé wọ́n máa ṣàánú ẹ̀yin náà.
Àṣẹ Elédùmarè.
Lórí tí ẹ bá wá, ó dáa. Ní 1993 ni ìjọba fi ọwọ́ sí ilé ẹ̀kọ́ Olókun Àsọ̀rọ̀dayọ̀ tí a wà ń bẹ̀ yìí. Ìjọba ń gbìyànjú. Ngbà tó di ya 2008 ní abẹ́ ìjọba Akálà nígbà náà, gómìnà wa, ọ̀run re fún wọn o. Àwa oníṣẹ̀ṣe a lọ bá bàbá, a sì tọrọ pé kí wọ́n kọ́ yàrá ìkàwé fún àwọn akẹ́kọ̀ọ́ wa láti jẹ́ kó rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ nípa ètò ẹ̀kọ́ wọn. Bàbá ò tiẹ̀ jàǹpátá rárá, wọn ò pé nítorí wípé a jẹ́ babaláwo lọ́gán òun ni wọ́n kọ́ yàrá ìkàwé náà fún wa. Yàrá ìkàwé náà lẹ̀ ń wò yìí, 2008 òun ni wọ́n kọ́. A rí ibi kó àwọn ọmọ sí, a bẹ̀rẹ̀ sí bá ètò ẹ̀kọ́ wa lọ. Nígbà ìjọba Ajímọ̀bí náà Ní ìyá 2019,
Ẹ máa pín, ẹ máa pín.
Kó tó di ìyá 2019, nígbà ìjọba Ajímọ̀bí ní àwa oníṣẹ̀ṣe la tún lọ́ọ́ bá bàbá, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́, àwọn ọmọ wa pọ̀ kọjá yàrá àkàwé tí wọ́n ń lò. Ó tilẹ̀ yẹ pé bàbá ti ṣe iṣẹ́ yìí sílẹ̀ títí tí ìjọba wọn fi parí, ṣùgbọ́n ńgbà tí Ẹnjìnìà Ṣèyí Mákindé tí wọ́n débẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n bá lẹ̀, wọn ò jókòó tẹ̀ ẹ́. Ní abẹ́ àjọ SUBEB UBEC ní ìyá 2019 ni wọ́n kọ́ eléyìí náà fún wa. Gbà tó bù ṣe gàdà, tó bù ṣe gèdè, a tún wò ó pé àwọn ọmọ tí a ní pọ̀, oníṣẹ̀ṣe, mùsùlùmí, ọmọlẹ́yìn Jésù, ìfẹ́ tí ń bẹ láàrin ara wa ní ìlú Ìṣẹ́yìn ń bí ní àpapọ̀, wọ́n ń kó àwọn ọmọ wa. Ta ló tún lè ràn wá lọ́wọ́ o? A tún lọ bá ìjọba Senator Buhari, AO, Senator AO Buhari ní Àbújá. Bàbá, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́. Àwọn oníṣẹ̀ṣe agbìyànjú, a ní ilé ẹ̀kọ́. Àwọn náà béèrè pé kí ipa wo ni ìjọba ti kó. A ṣàlàyé ipa tí ìjọba ti kó látara ayé bàbá wa Àkàlà, ọ̀run re fún wọn lẹ́ẹ̀kan sí i, àti ipa tí bàbá wa Ajímọ̀bí táwọn náà kó, ọ̀run re fún àwọn náà. A sì mú wọn débẹ̀, wọ́n rí lọ́gán làwọn náà sì fi ọwọ́ sí i ni wọ́n wá kọ́ yàrá ìkàwé fún àwọn ọmọ wa. Ẹlẹ́rù ní sì kọ́kọ́ gbé ẹrù níbi tó ti wúwo. Ìgbà tí ìjọba wò wá ṣe láàánú tí wọ́n ràn wá lọ́wọ́, kí ló wá dé táwa náà ta ní ilé ẹ̀kọ́ yìí? Mo ń fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé toko, gbogbo bí yòówù tẹ́ lè wà, ìlú èbó lẹ wà ní, Áfíríkà lẹ wà ní, níbikíbi tẹ́ lè wà tí afẹ́fẹ́ ń dé, tí òṣùpá sì ń dé, à ń fi àsìkò yìí rọ̀ yín. Mò ń gbẹnu gbogbo àwọn bàbá bàbá, ìyá ìyá nínú ìṣẹ̀ṣe, mò ń gbẹnu wọn sọ̀rọ̀ báyìí pé kò sí bí ọ̀bọ ti sorí tí ìnàkí kò ṣe, tẹ́nítẹ́ní tìkísà ń ta àtàn, ohun tá a ní là á gbé lárugẹ. Gbogbo ẹ̀yin onídùúdùn ọlọ́rẹ̀, ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, tẹ́ nífọ̀n lẹ́ẹ̀kan, tẹ́ jẹ́ ọmọ Yorùbá àtàtà gẹ́gẹ́ bí ẹgbẹ́ Ìfẹ́ ní Ìṣẹ̀ṣe, à ń fi àsìkò yìí rọ̀ yín pé kẹ́ ẹ túbọ̀ tún síjú àánú wo ilé ẹ̀kọ́ yìí. Àwọn nǹkan tá a nílò pọ̀. Eré ìdárayá ó wà nù ètò ẹ̀kọ́ ìmọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́. Lóòótọ́ a ní pápá ìṣeré, ṣùgbọ́n a nílò ìtọ́jú tó péye pẹ̀lú rẹ̀. Nínú àwọn eré ìdárayá òun náà ní table tennis, nínú àwọn eré ìdárayá òun náà ní volleyball àti gbogbo àwọn èlò aṣọ eré ìdárayá tí àwọn ọmọ yìí nílò.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, báwo lẹ ṣe rí sí?
Bákan náà.
Báwo lẹ ṣe rí sí? Ẹ máa wò pé kí ni ó special níbi fídíò tí mo gbé wá fún yìí. Màá sọ ìdí tí mo fi gbé wá. Ìdí tí mo fi gbé fídíò yìí wá fún yín ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà tí àwọn èèyàn ò mọ̀. A lot of people wọn ò mọ̀ pé irú school báyìí wà ní ìlú Nàìjíríà yìí tí ìjọba dẹ̀ wúwo lé lórí. Àwọn oníṣẹ̀ṣe wọn ò mọ̀ pé àwọn ní àǹfààní irú iléèwé báyìí. Bí wọ́n ṣe ní ní Ọ̀yọ́ State yìí, bó ṣe yẹ kí wọ́n ní ní gbogbo state káàkiri nìyẹn. Kò wá yẹ kó jẹ́ ẹyọ kan tàbí méjì, ó yẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ni. Ló dífá fún wípé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe káàkiri àgbáláyé, ẹ dìde sí ọ̀rọ̀ ara yín, ẹ fi ìmọ̀ ṣe ọ̀kan, ẹ gba ohun tó jẹ́ ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba. Àìlè sọ̀rọ̀, ìbẹ̀rù orí burúkú ni. Àìlè sọ̀rọ̀, àìlè jàfẹ́tọ̀ọ́ yín, òun ló fi ìyà jẹ yín lọ́wọ́ ìjọba Nàìjíríà àti lọ́wọ́ àwọn mùsùlùmí. Òun ló jẹ́ kí wọ́n máa sọ wípé tí ìṣẹ̀ṣe bá wo, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ládáyébá, adélé ayé abá ìṣẹ̀ṣe, à ń gbọ́njú, à ń lajú, Ni wọ́n tọ́ wa sí ọ̀nà mùsùlùmí àti ọ̀nà Christian. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ gba ẹ̀tọ́ yín, ẹ dúró sí àyè yín. Nísìnyí tí ẹ bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ Islamic school, àwọn ọmọ oníṣẹ̀ṣe ló pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ wo Ìyá Ọ̀ṣun tí wọ́n gbé ní ìlú Ìlọrin. Gbogbo àwọn ọmọ Ìyá Ọ̀ṣun yẹn, Muslim school ni wọ́n lọ. Kì í ṣàwọn nìkan o, mélòó mélòó àwọn olóòṣà, àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ wípé iléèwé mùsùlùmí làwọn ọmọ wọn lọ, iléèwé Kírísítẹ́nì làwọn ọmọ wọn lọ. Ibi táwọn oníṣẹ̀ṣe bíi tẹ̀ tún wá ṣe dé tó bàjẹ́ dé, tí wọ́n fún ara wọn tara wọn lọ́pọ̀. Tí ó bá di pé wọ́n bímọ, wọ́n fẹ́ ṣe ìkómọ, tó bá di láàárọ̀ kùtùkùtù láago 6 sí 7, wọ́n á sáré sọmọ lórúkọ nílànà tìṣẹ̀ṣe. Tó bá wá di aago 4 ìrọ̀lẹ́ àbágo 2 ọ̀sán, wọ́n á wá to tábìlì, wọ́n á to tábìlì àti ṣíà àtàgà ìjókòó, wọ́n á tò fáwọn mùsùlùmí pé kó wá sọmọ lórúkọ. Òun ló fà á tí ẹ̀ fi lẹ́nu mọ́ láwùjọ. Òun ló fà á táwọn mùsùlùmí fi sọ wípé títí yín bá wo ni níhun tó sì jẹ́ wípé ṣàṣà ní mùsùlùmí tí kò kí í fa àyájọ́, ṣàṣà ní mùsùlùmí tí kò kí í ṣe àṣejẹ, ṣàṣà ní mùsùlùmí tí kò kí í tẹ iyẹ̀pẹ̀. Mùsùlùmí tó bá ti tẹ iyẹ̀pẹ̀, ó ti ṣe ìṣẹ̀ṣe. Mùsùlùmí tó bá ti lu ọṣẹ dúdú, ó ti lo ìṣẹ̀ṣe. Mùsùlùmí tó bá ti ṣe àṣejẹ fún èèyàn, ó ti ṣe ìṣẹ̀ṣe. Mùsùlùmí tó bá ti mu àgbo, ẹnikẹ́ni tó bá ti mu àgbo, ó ti ṣe tàwọn baba ńlá wa, nítorí pé àgbo ni wọ́n fi wọ ẹbọ láyé àtijọ́, àgbo ni wọ́n fi ń tọ́jú àwọn baba ńlá baba wa láti ìgbà ìwáṣẹ̀. Òun ni wọ́n fi ń gùn lẹ́mìí, òun ló fi ń gbó kírákírá, òun ni wọn ò kí fi ń kú, òun ló fà tí wọn ò kí fi ń kú rèwerèwe. Ṣùgbọ́n láyé òde ìsín, ọ̀làjú ti dé, ẹ ti sọ gbogbo ẹ̀ sígbó. Ìyẹ́ ló jẹ ẹ̀yin oníṣẹ̀ṣe sí yìí o. Ẹ wá bá mi ṣí ètò yìí, ọ̀rọ̀ ìṣítí lélẹ́yìí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ wò mí, ojú tẹ fi wo fídíò yóò ní fọ́, ọwọ́ tẹ fi ń ṣí ẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ̀ ní fi sìnkú ọmọ. Ẹ jẹ́ kí àwa Yorùbá ká padà sí àyè wa. Kò sí bá ṣe lè sọ̀rọ̀ irọ́ Yorùbá tí a ní sọ nípa ìṣẹ̀ṣe. Tó bá jẹ́ tòótọ́ la nífẹ̀ẹ́ Yorùbá nation, ìṣẹ̀ṣe làgbà. I'm not a oníṣẹ̀ṣe. Tẹ bá rò bóyá ológun ní Lady K, mi ò ṣe. Ṣùgbọ́n nílé ìyá bàbá ti tèmi, tẹ bá gbọ́ ọmọ èṣù àwẹ̀lé pọ́nbélé, òun ni. Nílé ìyá ìyá mi, Ṣàngó ló máa ń sìn bẹ́ẹ̀. Ìyá tó bí ìyá ti tèmi, ó máa ń pe Ṣàngó ni. Kò sí ẹni náà ní ayé yìí tí ò wá láti ìdílé abọ̀rìṣà kankan. A wẹ̀ wá padà sínú ẹ̀jẹ̀ Jésù, a wẹ̀ wá padà sínú àgé àfọmẹ́ àgé àlùwàlá, a fi wẹ̀ wá padà ní sínú ẹ̀sìn Islam, nítorí àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́. Iyùn wa ní ká kó ìṣẹ̀ṣe dànù, ká sọ pé tí ìṣẹ̀ṣe bá wo ni ìṣẹ̀ṣe táwa ò pọ́nlé, táwa ò value. Ẹ wo bí wọ́n ṣe gbé eégún nílùú London, London, London bẹ́ẹ̀ yẹn. Ẹ wo bí wọ́n ṣe ṣọdún eégún nílùú London. Ẹ wo bí wọ́n ṣe ní ilé ajé ní ìlú London. Ta ló ní ajé? Ṣe báwa ìran Yorùbá ni? Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa lọ́wọ́, ìyẹ́ ẹ̀ wá jẹ wá. Inú tèmi dùn nígbà tí mo rí fídíò. Mi ò ever mọ̀ wípé irú iléèwé báyìí wà tí ìjọba dẹ̀ support wọn, tí ìjọba dẹ̀ sponsor wọn. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tí wọn ò mọ̀ wípé irú nǹkan báyìí wà. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá, ẹ padà, ẹ dúró láàyè yín. Ẹ jẹ́ kí ọmọ aláàjì, ọmọ aláàjà kọ́ wá ṣe kíni, kí wọ́n wá sí ilé kéwú títí, kí wọ́n wá sí ilé ìjọsìn títí yín, kọ́ wá sí ilé ìwé títí yín náà, kọ́ wá kẹ́kọ̀ọ́. Ẹ yé lọ bá wọn mọ́, ẹ yé lọ bá wọn mọ́. Èyí lè tara yín lọ́pọ̀. Ìjọba ò jẹ́ sọ pé tíṣẹ̀ṣe bá wo. Ẹ wò gbà tó fẹ́ dìbò Lagos State, tí wọ́n fẹ́ gba Lagos State, àáfàá mélòó lẹ rí tó kó sí títì? Pásítọ̀ mélòó lẹ rí tó kó sí títì? Ẹ̀yin oníṣẹ̀ṣe ìgbà ni wọ́n kó sí títì.
Tẹ́ ẹ gbẹ́bọ lọ́sàn-án gan, tẹ́ ẹ rí òwò lọ́sàn-án gan, tẹ́ kọ̀ pákájà, tẹ́ róṣọ lásán, tẹ́ ẹ wọṣọ, ẹ wọ bùbá, ẹ wọ top, ẹ wọ polo, ọkùnrin ò wọṣọ, obìnrin ò wọṣọ, ìró lásán lẹ ró, tẹ́ fi gbé ẹbọ lọ́sàn-án gan, tẹ́ fi gbé ẹbọ, tẹ́ bọ́ fi tẹ́ bọ́ dà nílùú Èkó. Election tó ṣe lọ yìí, kí wá lóde tí ẹ lè nírú iléèwé báyìí náà nílùú Èkó? Kí ló dé tí ẹ lè ní ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire? Ẹ jẹ́ dìde kẹ́ speak out, bèbí ti ṣẹ́jú, kẹ́ sọ̀rọ̀ síta. Ìdí tí mo ṣe gbé fídíò yìí wá nìyẹn. Tọ́bọ̀ wá níta ló tún gbélé wá, èmi náà ni Lady K Ìfẹ́ Olúwa Show. Inú mi á dẹ̀ dùn, ayọ̀ mi á kún. Ẹ ran iṣẹ́ mi lọ́wọ́, ẹ bá mi share. Àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru ni mo fi ń ṣiṣẹ́ pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ support mi, ẹ bá mi share kó délé kó dóko. Èèyàn tó bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ follow page mi, ẹ subscribe sí. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àní níbi nílẹ̀ káàárọ̀ òjìrì. Ẹ bá wa gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì yìí. A ní àwọn product lọ́pọ̀ yanturu tá a fi ń ṣe ara lóge. Ká bẹ̀rẹ̀ látòrí iléeṣẹ́ TL Natural Herbal. Ewé àti egbògi làwọn ń tà. Ajẹ́bíidán ni pásítọ̀ ń lo, àáfàá ń lo product wọn. Nǹkan táwọn baba ńlá wa ń lò látìgbà ìwáṣẹ̀, òun ní iléeṣẹ́ TL Natural Herbal lò. Nǹkan táwọn bàbá wa tí wọ́n jẹ tẹ́lẹ̀ kù, ta fi ń pè wọ́n ní akọni, ta fi ń pè wọ́n lọ́kùnrin mẹ́sàn-án, tí wọ́n fi ń dàgbà tó ń dògbò, tí wọn ò kì í ṣọ́kú, tí egungun wọn le síbẹ̀, tí wọ́n fi ń bímọ títí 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 tí dọjọ́ kú wọn, tí wọ́n fi ń dóbò títí títí dọjọ́ kú wọn. Ẹ gbọ́ pé bàbá bá ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó tuntun ni, bàbá ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó kékeré mà ní. Kí ló fà á tí bàbá ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó kékeré? Torí bàbá sì pélé gungun, bàbá sì lè dáwọ́, bàbá sì lè gbá bọ́ọ̀lù. Kí wá làṣírí ẹwà bàbá? Ewé àti egbògi ni, àgúnmu àtàgbo. Òun lèmi Lady K náà wá introduce sí yín báyìí láti iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ pè WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún gbogbo títí yín. Ẹ̀yin tí ẹ bá lè ṣe bí ọkùnrin, ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, ẹ order fún títí yín. Bákan náà sì ni gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní fibroid, ẹ̀yin tí ẹ bá ní fibroid, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó bá sì jẹ́ pé BP ló ṣe yín, ẹ ní high blood pressure, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó bá jẹ́ wípé àgbo lẹ nídìí, bí àgbo ọ̀pá ẹ̀yìn láti lè jókòó lọ títí, àbí ẹ̀yin ò lè má jẹ ṣúgà, ẹ lè má mu minerals, ẹ wò ó, gáàsì kan báyìí, òun lẹ máa mu ẹyọ kan ti tó lọ́sẹ̀. Láti bí 2 weeks sí mi ò tún mú. Ọlá wípé ó ti tó di ijọ́ mélòó kan, mo kàn wọ́n pé jẹ́ tún gbé lura. Òun lẹ ṣe wo cup yìí níwájú mi tí mo ẹ̀ṣẹ̀ fi gbé lura. Ẹ̀yin náà ẹ order fún titi yín. Àjẹbíidán ni. Kì í ṣe ohun tí a máa lò gbogbo ìgbà, kì í ṣe ohun tí a máa lò lójoojúmọ́. Ṣé mọ̀ wípé jẹ̀díjẹ̀dí gbogbo ìgbà la máa ń kó sára láti pasẹ̀ nǹkan tá à ń jẹ? Òun ló ṣe jẹ́ pé ẹ gbọ́dọ̀ máa treat ẹ̀ ní gbogbo ìgbà kó tó di pé ó máa yọ self contain sí yín lágọ̀ọ́ ara. Òun ló ṣe jẹ́ wípé ẹ gbọ́dọ̀ má ṣaláì má máa mu àgbo. Àgbo jẹ̀díjẹ̀dí, bó jẹ́ kan lóṣù, bó jẹ́ 2 2 weeks, ẹ gbọ́dọ̀ máa mú. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ ra cream, tẹ́ fẹ́ fi tún skin yín ṣe, tẹ́ fẹ́ tún body yín ṣe, tẹ́ fẹ́ look sexy, àti cream àtọṣẹ, iléeṣẹ́ Dynamic Skin Care ni. Òun lèmi Lady K náà lò tí mo fi tún body mi ṣe. Gbogbo product tí mò ń polówó, mò ń lo àwọn èyí tó jẹ́ pé obìnrin ṣe lò níbẹ̀. Èwo product ìpara àtọṣẹ ìwẹ̀, àtọdún kẹta ni tí mo ti polówó ẹ̀, mo dẹ̀ ń lò ó. Ó dẹ̀ confirm dáadáa, ó jẹ́ bí idán. Ó mú yes, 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 colour yẹn jáde síta. Ọlá wípé alẹ́ ni mo fi ṣe program yìí ni. Ẹ bá rí bí colour yẹn ṣe sexy, ẹ bá rí bó ṣe wà pa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number. Ẹ̀yin daddy, ẹ má jẹ́ kó gbé ringtone ìyàwó yín síta. Gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ order fún àgbo jẹ̀díjẹ̀dí, jẹ̀dí tó ti pa yín lóko kókó yín jí. Àìlè ṣe dáadáa lórí bẹ́ẹ̀dì, ẹ lè ṣọwọ́ méjì, ẹ lè ṣọwọ́ mẹ́ta. Ẹ order fún manpower. Ẹ má jẹ́ kó fọ̀bẹ yìí jẹ yín níṣu.
Kí láǹfààní pé ẹ̀ ń wọlé yàwó lórí? Kí láǹfààní pé ẹ̀ ṣe wàhálà lọ bí iṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ wá wọ́nà jọ, ẹ fi panẹ́pìtì obìnrin, ẹ tún obìnrin ṣe? Ẹlòmíì wá bá yín jẹ adùn bẹ̀, adùn gángangángángán. Òun lòbò tẹ fẹ́ dó, òun ládùn. Lẹ́yìn ọmọ, òbò ló tún kù tó jádùn tẹ́lẹ̀ lè rí lára obìnrin. Bẹ́ẹ̀ ni. So ẹ bá wá jẹ́ kẹ́lòmíì bàbá yín jẹ adùn yẹn, kẹ́yìn kọ́ máa gbowó lé lórí. Ẹ pè mí kí n fún yín ní phone number. Ojú òní tí wà o, àìsàn òní ṣe wá, àdírí wàhálà, àdírí dààmú. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé ní orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ subscribe sí channel mi, ẹ follow page mi. Ojú òní tí yìí kẹtẹ top up. Ẹ ṣé, ó dàbọ̀.